Oya subhana alikina. Alájà mi náà sòdè mi ládé. Alájà mi náà sòdè mi ládé. Kò má rẹ̀ mí kí nǹkan máa ṣàlàáfíà mi. Kàkà kó rẹ̀ mí máa mú rẹ̀ ròdòdè mi ládé. Ọgbọ́n àtìmọ̀ tá fi ń pèdè kọ́ lọ́ máa ṣe pa. Kẹ̀mí mọ́gùn látàrí ẹ̀sìn jíṣọ́ lọ́hùn pẹ́. Oníṣẹ́ ńlá Muhammadu ọmọ Àmínà. Níbi tó jíṣẹ́ Ọlọ́run dé tọ́ lọ́jọ́ fèdè. Abubakar Umar Ali Uthman. Níbi tán bá dé làwọn afa àti gbéṣẹ́ tiwọn. Yétúndé èmi náà sùn mọ́ jíṣẹ́ Ọlọ́run. Pẹ̀lú ọgbọ́n pẹ̀lú ohun tọ́lọ́run fún mi. Pẹ̀lú ọgbọ́n pẹ̀lú ohun tọ́lọ́run fún mi. Pẹ̀lú ọgbọ́n pẹ̀lú ohun tọ́lọ́run fún mi. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi la kí pátápátá òde. Màmá wa ló ń kí gbogbo yín pátápátá, lọ́kùnrin wa lóbìnrin wa. Gbogbo òṣèré pátápátá. Àtẹ̀yìn tẹ́pẹ̀ ìtẹ́ wá gbogbo yín la kí o. Alájà Yétúndé Hassan wọn ní kí yín. Wọ́n ní ẹ ṣe ẹkú àgbọ̀dìde gbogbo ẹgbẹ́ Inner Peace Club. Wọ́n ní ẹkú àdúró ti àwọn. Oore báyìí la máa bá ara wa ṣe lọ́lọ́ ní ṣẹ́lá. Gbogbo ìṣọwọ́ olórin tó ń bẹ níkàlẹ̀ láàkí. Màmí alájà tá mi àwẹ̀ ní ládóṣù màmá mi. Alájà sànà tù wọ́n ní kí ẹ. Ìpè ẹṣẹ́ màmá ẹ kú àdúró tì í o. Alájà fún kí ẹ tì mí. Àjọkẹ́ Adé Ìyábọ̀dé mọ́ kí ẹ. Àmì Kébù Social Club mo kí yín 12 Sisters Inner Peace Club kò ní bàjẹ́ lọ́wọ́ lóníṣẹ́ ńlá o. Happy, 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 happy birthday. Happy, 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 happy birthday. Many, many happy, happy return. Happy, happy, happy Faja Sanatu. Many, many happy fún Yétúndé mi o.
Happy, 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 happy birthday.
Happy birthday to you, mama.
Many happy, happy return.
Happy return. Ìṣẹ́jú ọdún.
Alájà Sànàtù.
Eh.
Many happy fún Yétúndé mi.
Màmí alálùbáríkà mo kí yín. Àbẹ̀ní Adé màmá alálùbáríkà mi. Màmá àdùnnú tó bímọ àlùbáríkà. Onígbàmọ̀gbìn lọ́lọ́níṣẹ́ ńlá. Bàmí bá sọ̀rùn jáyé sí mi mo kí yín ẹkú ìkàlẹ̀ níbẹ̀ yẹn o. Yéèyà Bímbọ́lá màmá àlùbáríkà màmá mi nìyẹn mo kí ẹ. Ọ̀bọ oníkòsí mo kí yín Inner Peace Club kò ní bàjẹ́ láéláé. Call me to your friends. Alájà Yétúndé wọ́n ní akíyan. Ó yá ṣẹ̀kẹ̀rẹ̀ dún lálùjọ ẹjọ́ máa dún ṣẹ̀ṣẹ̀rẹ̀.
Ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀ṣẹ̀.
Omele kan dún lálùjọ ẹjọ́ máa dún kòròkòrò.
Korokoro korokoro.
Láì sápá lálùjọ pé àpàlà lọ́ba. Àyẹ̀mí fún wa lálùjọ.
Orí gbá lórí mi, àyànyẹmí bàbá Rashidi. Ìlú tó pọ̀ tí yóò tán. Ó kéré lọ́wọ́, ó pọ̀ lápò. Ó pọ̀ lápò, ó kéré lọ́wọ́, ó dì sí
Ó yá mọ́ ní bàbá kan tó mọ̀jì ọmọ.
Mo ní bàbá kan tó mọ iyì ọmọ.
Bàmí àlùbáríkà. Bàbá lálùbáríkà mo kí yín kí tán nílé aládìkò ní tán lọ́wọ́ yín. Bàmí bá ṣọ̀run jáyé sinmi. Bá ṣọ̀run bàbá lálùbáríkà. Ọmọ yèyé Abímbọ́lá. Kò ní bàjẹ́ láàyè láyé o bàbá mi. Ó yá Iṣẹ́ yín kò ní di iṣẹ́ àwọn olólùfẹ́ mi ni. Gbogbo ìgbà náà máa ń sọ pé Aminatu ìwọ ni. Bẹ́ẹ̀ ṣe ń dúró tì mí, mo rẹ̀ ṣe, mo dúpẹ́. Kò ní bàjẹ́ lọ lóníṣẹ́ ńlá ó máa mi fún kíyèsí. Ìyábọ̀dé Gániyàtù mi, Alájàmú ìbátù mi, ewa oní apple. Aláṣẹ Eatrite, ibi tẹ́sí mu kò ní tán bẹ̀ láyé láyé o. Bóyá wọ́n bí kí ni ẹ̀fẹ̀ náà ní ṣókí. Àjọkẹ́ òfowó òfọmọ òfò kí ìjà tọ́lá àtẹ̀mí gígùn àtàláfíà.
Nínú ayé ẹ̀ kí fọkàn balẹ̀ kó jọ.
Màmá Àwẹ̀ní, ẹkú ìkàlẹ̀ bẹ́ẹ̀ yẹn Ọ̀làdọ̀ṣù.
Kòrò bí omi àti pọ́n.
Máàmí Àwẹ̀ní Ládòṣù, wọ́n sanwó màmá mi lọ́wọ́lọ́wọ́, aláwẹ̀ní Ládòṣù mi. Àìmọ̀ ara ló ń dààmú ẹ̀fà. Olówó sóní tí Ládòṣù bá ó ní. Ìlara kò ṣe jẹ́ mi ló ń dààmú. Tálíkà torí ìyàwó ẹ̀ní mi tó kò ṣe o.
Àìmọ̀ wàrà ló dààmú ẹ̀.
Àìmọ̀ ara ló ń dààmú ẹ̀.
Olówó sóní tí
Bá mi sẹ̀bùtú, ẹ ṣé mo dúpẹ́ fún kíyèsí.
Ìlara kò ṣe jẹ́
Òní sọ́ńbẹ̀ láyé láyé o, ẹ ṣé mo dúpẹ́.
Torí aláwẹ̀ ní mi tó ń kò ṣe o.
Àtẹ̀mí Aminatu ló sọ pé o, orin tí bá ń kọ́ kò dẹ̀ lè ṣá. Àwọn tó bá ń jó kò lè rẹ̀ wọ́n, kò lè rẹ̀ wọ́n o.
Orin tí bá ń kọ́ kò dẹ̀ lè
Bàbá àwa lò yín lórí ẹ ṣe.
Tó bá ń jó kò lè rẹ̀ wọ́n.
Alájà fún kíyèsí mi o, ó lẹ́nu pa, olówó lè yan aṣọ ìtò alára ẹ̀ o.
Kó má ṣe yá.
Olówó lè yan.
Aṣọ ìtò wà lára ẹ̀ o. Kó má ṣe yá.
Ó rọrọ̀ àìní gbéraga ni ó jẹ́ kó pariwo. Áítẹ́mù ẹnìyẹn Àwẹ̀ní fún kíyèsí. Àjàmọ́ ìbà máa mi ṣá máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Aláwẹ̀ ní mi. Ọ̀rí alájà wo mi ẹsẹ̀ látún mi. Oníkan èní, oníkan la jẹ́ kó ṣe. Wàá ṣe 70, wàá ṣe 80, wàá ṣe 90, 100, inshallah ó bẹ́ẹ̀ ló máa rí màmá mi. Aláwẹ̀ ní màmá mi. Aláwẹ̀ ní máa jáyé ẹ lọ bó ṣe fẹ́. Ọlọ́run ló pèsè ẹ bẹ́ẹ̀ o èèyàn.
Kọ́ o.
Èèyàn kan pẹ̀gàn ìwọ máa wo bẹ́ẹ̀ jáyé lọ.
Ọlọ́run ló pè tí ẹ bẹ́ẹ̀ o, èèyàn kọ́ o.
Ó rọrọ̀ àìnígbéraga ni ó jẹ́ kó pariwo. Ó fẹ́ràn kárí mi náà ṣe rò pẹ̀pẹ́ àwọn ló ń ṣe. Àwẹ̀ ní Ọládọ̀ṣù olówó aláàánú. Alájà táwa kálíṣù Abíọ́lá mọ̀mẹ́ni tó tó.
Ọlọ́run àìnígbéraga ni ó jẹ́ kó ń pariwo.
Ọmọwùmí
Kárí mi náà ṣe rò pé
kò fẹ́ràn kárí mi ní ajá sànọ́tù.
Ọládọ̀ṣù olówó aláàánú.
Alájà táwa kálíṣù Abíọ́lá mọ̀mẹ́ni tó tó. Olóríire ló bára wọn ṣọ̀rẹ́ o. Àṣebárẹ̀ bá dùn yóò dàbí lóòótọ́ o. Mo rí wọn orí wù ẹgbẹ́ wọn wù mí o. Inner Peace Club kọ́lọ́hún máa yá yín o.
Olóríire ló bára wọn ṣọ̀rẹ́ o. Àṣebárẹ́ bá dùn yóò dẹ̀bi lóòótọ́.
Tí oṣù ni mí, táráyé ò fọkàn sí.